Èmi Mùsùlùmí lè so bẹ́ẹ̀, mo gbàgbọ́ nínú ìbílẹ̀ pé gbogbo ẹ̀ eléyìí tọ́lọ́run bá ti lọ́wọ́ sí èmi ò jẹ́, torí tewétegbò yìí náà Ọlọ́run ló ní. Muhammadu táwa ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà, ṣebí Ọlọ́run náà ló ṣàdá tó sì rán lọ́nà tó fi rán àbí èso Ọlọ́run ló dá ni?
Irọ́ o. Irọ́ o. Irọ́ o.
Allah.
Allah ló dá.
Allah.
Ẹ Allah ló dá.
Allah yàtọ̀ sọ́lọ́run. Allah yàtọ̀ sọ́lọ́run.
Ọ̀kan ṣoṣo iná sáà ni.
Àní Allah yàtọ̀ sọ́lọ́run.
Irọ́ kì í kọ̀ kì í sọ̀sán kókó.
Bó ni Allah ẹ lè láyé mi díẹ̀ sí kó lè yé mi síwájú, bó ni Allah ti yàtọ̀ sí Ọlọ́run?
Ó yàtọ̀tọ̀ sà.
Yọ gbogbo lè ṣẹ́jú kan péré tẹ bá lè gbọ́ ẹgbọ́ kíní ẹ jọ.
Okay.
Muslim Sheikh has finally admitted that Allah is not the same God of the Bible, that they never claimed that He is Yahweh. So listen and hear for yourself, so that you will not allow yourself to be deceived to worship false gods.
We never claim, Muslims, we never claim that Allah is Yahweh. We never claim this. Good. We never claim this. You know, excellent. Excellent. We never claim this. And that's why. Yeah, of course.
Very good. Thank you.
I don't mean to do
We agree on that, so thank you.
Allah mentioned to us in the Quran about his name, and he named himself Tabaraka wa Ta'ala as Allah, and he named himself as will revealed on the tongue of the Prophet Sallallahu Alaihi Wasallam, in the Quran or the tongue of the Prophet Sallallahu Alaihi Wasallam. Allah has 99 names of the ones we are aware of now, nowadays. None of them is Yahweh.
I really appreciate you are being on camera that Yahweh of the Bible is not the same as Allah of the Quran. If you can take just one more step and go around, talk to your Dawa teams to remove all material which says Abraham, Moses, Jesus, Muhammad, as if they're all talking about the same God. If you go take that material out of circulation, that'll be a benefit to all of us. You agree on that?
Mr. Alubarika, ṣe gbọ́ nǹkan tó ń pè fún yín yẹn, ẹ tán mic.
Mo gbọ́ dáadáa. Bẹ́ẹ̀ ẹ má
Ṣe rí
Wọ́n ní kí ẹ lọ yọ Ibrahim kó ní ọ̀rọ̀ Ibrahim ò ń ṣe family yín mọ́.
bínú, ó tún ní nǹkan kan tí mo fẹ́ béèrè. Ẹ má gbọ́ o. Ṣé Olódùmarè, ṣé ó wá mọ̀ nípa ìrìn àjò Muhammadu àbí ó mọ̀ nípa rẹ̀?
Kò mọ̀ ń pẹ̀.
Kò mọ̀ ń pa ẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn ọlọ́run tó máa ń sọ yẹn pé ẹyọ kan ti ní ẹni ọlọ́run tó máa ń sọ fún yín yẹn. Tẹ́ ẹ bá wo inú Bíbélì, ẹ gbọ́, ẹ rí i pé Yahweh yẹn náà, ó máa ń sọ pé Ọlọ́run Israel. Ṣé àmọ́ ń gbọ́ táwọn Christian máa ń sọ pé Ọlọ́run Israeli, àbẹ́ kì í gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n, so bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. So Muhammad ó kàn ń try láti, ó fẹ́ force Allah yẹn, ó fẹ́ kí ó supersede, kó lè take control every other part of the world. Ó ti yé yín, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, oníkálukú ló ní tiẹ̀. Inú ayé kan náà lájọ wà, bó oníkálukú ló ní tiẹ̀. So bó ṣe rí nìyẹn. Allah kò kí ń ṣe Olódùmarè, a ti máa ń sọ tipẹ́, even kí Arabu yìí tó sọ, because tẹ bá wo inú Quran, Allah ní kẹ́ máa pààyàn fóun. Olódùmarè tiwa ò sọ pé ká máa pààyàn fóun. Allah ní ojúbọ, Olódùmarè ò lójúbọ. Allah Arabic nìkan ló gbọ́, kò sédè tẹ́yìn fi Olódùmarè sọ̀rọ̀ tí ò gbọ́. Ṣé nǹkan tí mò ń sọ fún yín tó ti yé yín?
Àgbọ́yé.
So ó yàtọ̀ síra wọn. Ẹ rí i pé tẹ bá fẹ́ ṣe àwọn rituals yín, àwọn ọ̀run tẹ máa ń kí, ẹ ní láti kọrí sí Kaaba, ẹ ní láti kọrí sí ilẹ̀ Mecca, torí pé ibẹ̀ ni Ọlọ́run yín wà, ibẹ̀ ni Allah yín wà, Olúwa lè Kaaba ni. So ó dijọ́ tí àwọn èèyàn bá tó mọ̀ yàtọ̀ pé ah, àṣé ọ̀tọ̀ ni ẹni táwọn ń pè, ẹni táwọn tiẹ̀ ń pè kò mọ àwọn rí. Ìjọ yẹn lẹ máa tó padà, lẹ máa tó ṣàwárí ara yín. Kò sí iná kankan bí kankan, irọ́ ni ọ̀rọ̀ iná. Olódùmarè ò níná kankan bí kankan, kò sí heaven kankan bí kankan. Ayé lẹ̀san wà, nǹkan tẹ́ ẹ bá ṣe lẹ máa gbà. Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? So wọ́n ti parọ́, àwọn àáfàá parọ́ fún wa torí wọ́n ń kó wa lẹ́rú, wọ́n ń deceive wa, wọ́n ń lò wá, torí wọ́n kàn ń gba owó, kán máa tàn wá, kán máa gbowó lọ́wọ́ wa ni.
Àgbọ́yé.
Irọ́ lásán ni. Tẹ́ ẹ bá ń kírun látẹ̀yìn dọ̀la, ẹ kàn ń dààmú, ẹ kàn ń fìyà jẹra yín ni. Tẹ́ ẹ bá ń gbàwẹ̀, ẹ kàn ń fìyà jẹra yín ni.
Tẹ́ ẹ bá kọ́ ọmọ lọlé kéwú, ẹ kàn fẹ́ ba ayé ọmọ yẹn jẹ́ ni. Oníkálukú ló ní tiẹ̀. Ẹ̀rọ orúkọ tá à ń jẹ́, orúkọ tá à ń jẹ́ ò papọ̀ mọ́ tàràbù náà. Àwa lórúkọ tiwa, àwọn náà lórúkọ tiwọn. Àwa ní àwọ̀ tiwa, àwọn náà náwọ̀ tiwọn. A ní DNA tiwa, àwọn náà ní tiwọn. Ó yàtọ̀ọ̀tọ̀. Irun orí wa yàtọ̀ sí tiwọn, èdè tá à ń sọ ó yàtọ̀ sí tiwọn, everything yàtọ̀. Ó ti yé yín? Àmọ́ àwọn àáfàá, torí wípé wọ́n ti sọ kinní yẹn, ibẹ̀ ni ọ̀nà jẹ́ wọn, ó nira fún wọn láti sòótọ́ yẹn pé nísìnyìí tí ojú ti ń là báyìí, wọ́n ń gbìyànjú, wọ́n ń sa gbogbo agbára tán lè sà pé káwọn èèyàn ṣáà wà nùdè, wọn ò fẹ́ kójú àwọn èèyàn là. Bàbá, bó ṣe jẹ́ ayé sọ fún yín yẹn, tẹ́ bá lẹ̀ ń ṣe Islam, ẹ kàn ń fàkókò yín ṣòfò ni, ẹ kàn ń deceive ara yín ni, irọ́ lásán ni. A dẹ̀ lè mẹ́rìí wá fún yín nínú Kùránì yín tẹ́ gbàgbọ́ nínú.
Ọlọ́run ò ní fàkókò wa ṣòfò. Ọlọ́run Olódùmarè ò ní fàkókò títí èmi, Ọlọ́run kò ní fi ṣòfò.
Àṣẹ.
Ṣe rí kò sì ní fi ti gbogbo wa náà, kò ní fi ṣòfò.
Àṣẹ.
Ṣe rí nǹkan kan tí ò tún yé mi tí mo fẹ́ béèrè. Ṣé Allah tí wọ́n ń sọ yìí nígbà ayé ànábì Muhammad, ṣé àwọn èèyàn ń fi ojú rí gẹ́gẹ́ bí wọn ò ṣe fi ojú rí Elédùmarè? Ṣé wọ́n fojú rí Allah?
Allah ṣe fojú rí, inú Kábàlà Allah wà, bàbá, inú Kábà ló wà.
Ẹ lè gbá àlá síta, ẹ jẹ́ kó rà àlá, a ní àlá ń bí báyìí.
Ẹ jẹ́ kí n gbé e jáde fún yín.
Inú Kaaba lọ́ọ̀dì mọ́.
Àwọn àáfàá òsòótọ́ ni.
Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé ojúbọ ibi tí wọ́n ti ń ṣe òòṣà, ibẹ̀ ni Kaaba yẹn, ibẹ̀ ni wọ́n, ibẹ̀ náà ni. And then bí wọ́n sì ṣe ń ṣe nígbà yẹn náà, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe ní ìsìn. Ó kàn yàtọ̀ sí bí wọ́n ti ń ṣe ní ìgbà yẹn ni. Mi ì débi bẹ̀ rí o, bí wọ́n ti sọ ìyẹn bẹ́ẹ̀.
Wọ́n ti
Ṣé ti rí àlá bẹ́yẹn? Àlá nìyẹn, òun làwọn ọmọ ẹgbẹ́ dání yẹn.